Èmi kì ẹ́ Maria Babika ya Ramadan. Ramadana oṣù ọlọ́lá wá kí ẹ káàbọ̀ tún dẹrú ẹlẹ́ṣẹ̀ sàníran kó wá wá foríjì lọ́dọ̀ lọ́lọ́sùn náà kígbe kéréré fáyé Maria Babika ó tún dé. Ramadana ń kí wa kú àtijọ́. Àwa náà kí ẹ káàbọ̀. Oṣù àpọ́nlé o káàbọ̀. Àwa náà kí ẹ káàbọ̀. Oṣù ìkẹ́ni Ramadana. Àwa náà kí ẹ káàbọ̀. Tọlọ́wọ́ tọlọ́lá ṣá ló ń kí ẹ. Àwa náà kí ẹ káàbọ̀. Àwa sálà kí ẹ lọ́dún tó kọjá. Àwa náà kí ẹ káàbọ̀. A tún ti kí ẹ lọ́dún èyí. Àwa náà kí ẹ káàbọ̀. Àwa káwọn tí ó gba Ramadana. Àwa náà kí ẹ káàbọ̀. Ó má ṣe bá wa nínú sáré. Àwa náà kí ẹ káàbọ̀. Tọmọ tọkọ ká gba Ramadana. Àwa náà kí ẹ káàbọ̀. Táyà tọkọ ká gba Ramadana. Àwa náà kí ẹ káàbọ̀. You are highly welcome Ramadana. Àwa náà kí ẹ káàbọ̀. Oṣù abiyì Ramadana. Àwa náà kí ẹ káàbọ̀. Ramadana ń kí wa kú àtijọ́. Àwa náà